Congratulations, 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 congratulations to all Yoruba Nation movement agitators and supporters and fans. A fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa. Mo lè máa sọ bí pé mi ni mò ń sọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn fún ara wọn sì máa bá wa sọ̀rọ̀ tí gbogbo wa máa fetí wa gbọ́. Wọ́n sì máa bá wa sọ̀rọ̀ láìpẹ́. Ẹ jẹ́ kí a máa yọ̀. Mo sọ fún yín, mo ní àwọn bàbá yìí, mo ti sọ fún yín wípé a ò ní announce anything mọ́. Victory lẹ̀ máa máa rí. Anything tá bá fẹ́ ṣe, a ò ní sọ síta kí ẹnì kankan gbọ́, torí wípé tẹ bá rántí dáadáa, máa rí pé mo sọ kankan, mo ní tá bá fẹ́ ṣe kankan, tá bá fi lè sọ síta báyìí, gbogbo ayé ló máa ń sáré, ọ́ máa ń sáré block kìíní yẹn. Ẹ wo ire. This is a double congratulation. This is a double congratulation. Ẹ pín, ẹ jẹ́ kó lọ káàkiri. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n fàsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa ọmọ Yorùbá tá dúró ṣinṣin, ta nígbàgbọ́ nínú wọn, ta nígbàgbọ́ nínú leadership wọn. Ẹ fọkàn yín balẹ̀, ọmọ Yorùbá, a ti fẹ́ débi tá à ń lọ. Mo sọ fún wa, mo ní oríire ńlá ni. Àtìgbà táwọn kan ti rí fídíò yẹn lánàá ni wọ́n ti pè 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 pè. Gbogbo ẹ̀yin tí mi bá gbé kọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bó ṣe gbọ́dọ̀ bí ó ṣe gbọ́dọ̀ rí nìyẹn, kó lè lọ bó ṣe yẹ kó rí, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí máa bí à ń gbọ́ báyìí, à ń ṣe báyìí. Ẹ rí pé kò sẹ́ni tí mo fún lésì. Mi ì fẹ́ anybody lésì kankan, mo kàn ń cut fóònù ni, because àwọn situation kan wà tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ jẹ́ kí good news yìí dún kéèyàn tó sọ anything síta. So ẹ̀yin tẹ̀lé tí o pé bóyá a ṣẹ̀yìn àbí nǹkan kan lórí pé bóyá a ò lahùn fún yín àbí nǹkan kan, ẹ má bínú. Bóyá gbọ́dọ̀ rí nìyẹn. Bàbá ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá àwọn káàkiri àgbálá ayé tẹ dúró ṣinṣin tí ẹ ò jẹ́ kí nǹkan kan mì í. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó babádámì, ọmọjọmọ lọ, ọmọnàmọpa a general actor gbogbo ilẹ̀ Yorùbá, bàbá aláàánú mẹ̀kúnnù. Ọ̀la ní birthday bàbá. Bàbá wo pàwọ̀ ní ṣe birthday wọn níbí báyìí, wọ́n dẹ̀ lọ sí níbi tó wù wọ́n. Ẹ fọkàn yín balẹ̀, bàbá bàbá bọ̀ wá bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Yorùbá ní gbogbo ẹ̀yin tí ẹ ti lọ sọ vest Yorùbá Nation nínú, ẹ̀yin tí ẹ ti lọ hang vest Yorùbá Nation yín, ẹ̀yin tí ẹ ti lọ sọ bàtà tẹ máa ń wọ̀ káàkiri, èmi fásìkò yìí sọ fún yín wípé T-shirt tẹ máa ń wọ̀ lọ sí rally, ẹ lọ, ìwọ tó bá dọ̀tí, lọ fọ̀, kó lọ kó hang ẹ̀ láìpẹ́ láì jìnà. Iṣẹ́ tún ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tí ẹ ti kó boot tẹ máa ń àtàtúlélẹ̀. Hello, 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 mo wà lórí live program. Ṣé nǹkan tẹ fẹ́, ṣé nǹkan tó ṣẹlẹ̀ lẹ fẹ́ béèrè? Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Gbé jẹ́ nìyẹn. Màá pè yín bá ti parí program yìí. Alright. So congratulations, congratulations, congratulations. This is a double congratulation. This is a double congratulation. Bàbá mi ẹni ọ̀wọ̀, Dr. Chief Olóyè Sunday Igboho, Commander Transformer, ọmọjọmọlọ, agunmu owó, bàbá ti gbéra. Ojú wa tí ẹ̀yìn ẹlẹ́gàn. Ah, ìwòyí 2 years ago, àti láwọn tí wọ́n ti jáde, tí wọ́n ti dúró ní dúró ń pé ibi tó máa jẹrà sí nìyẹn. A ti rí àwọn ẹlẹgbẹ́ wa, a ti rí lára àwọn tí a jọ jẹ́ lẹgbẹ́ tó jẹ́ wípé nítorí pé wọn ò ní àforítì, nítorí pé wọn ò ní ààyò ọkàn, nítorí wípé wọn ò nígbàgbọ́ tó nínú bàbá wa Olóyè Sunday Ìgbòho, wọ́n tẹ̀lé olóṣèlú. A ti rí lára àwọn èèyàn wa tẹ́yìn náà mọ̀ dáadáa tí wọ́n ti tẹ̀lé olóṣèlú. Mo ní ayọ̀ láti sọ fún yín pé gbogbo àwọn tí wọ́n padà lẹ́yìn olóyè nígbà yẹn, gbogbo wọn, agídí ló fi ń jẹun ẹ̀ẹ̀kan lójúmọ́ báyìí, irrespective of ẹni tẹ́lẹ̀ dárúkọ. Gbogbo àwọn tẹ́ ṣáàmù tí wọ́n ń ṣe "Olúwa mi o, ah, kábíyèsí o, ah, bàbá mi o, ah, Ìgbòho òòṣà ẹkùn kíní kan, ìyálà ìyá mi, bàbá bàbá mi, kíní kan kíní kan", gbogbo àwọn tó ń ṣojú ayé ń jọ́ kìíní àná, mo ní ayọ̀ láti sọ fún yín wípé ẹlòmíì inú wọn ò lè jóúnjẹ ẹ̀kan ní ilẹ̀ tó mọ́ láàárọ̀ yìí. Ibo lẹ wá fẹ́ fojú sí báyìí ní adúróore bàǹtàbàǹtà tí Ìgbòho ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá, ní bàǹtàbàǹtà oore tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, oore bàǹtàbàǹtà tí bàbá yìí ṣe fúnlẹ̀ Yorùbá, tí wọ́n ṣe nínú ayé ẹ̀yin fún ara yín? Gbogbo àwọn tẹ́rí tó padà lẹ́yìn ṣe Sunday Igboho yẹn, bàbá ló sọ wọ́n dèèyàn o. Ìwọ tó bá jẹ́ ìwọ tí ò bá rí bẹ́ẹ̀, tó bá bí ìyálà ìyá ẹ̀dá jáde, tí a ò bá ní tọwọ́ bọ̀ díẹ̀ ká kó gbogbo ògbẹ́ ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n wá lu jìbìtì inú movement yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n take bàbá for granted, torí pé wọ́n rí pé bàbá jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan kan wọn ọ̀kà kankan kún, kò sí kankan tó jẹ́ kankan wájú wọn. Wọ́n máa ń rí gbogbo èèyàn bí ọmọ wọn. Ọmọ tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ wo kálíbà gbogbo àwọn tó padà lẹ́yìn wọn yẹn, èwo ló tó bàtà gbowó nu wọn? Kò sí. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹni tó bá gbàgbé orísun ẹ̀, ó máa parẹ́ láláì nípamọ́ ni. Ẹ lọ wo àwọn tí wọ́n dalẹ̀ ṣe Sunday Igboho, tí wọ́n ní ẹ irọ́ ló pa, olóṣèlú ní kíní kan, àti ẹ̀tún rí ọmọ òpònú kan nu wọn tó ń sọ pé politician lòun from time. Ìwọ tó jẹ́ wípé ìgbà tó dọ́dọ̀ Ìgbòho, bàtà kan ló ní, ṣòkòtò kan ló ní, aṣọ kan ló ní. Ẹ sì máa gbọ́rọ̀ èmi tí ń dúró de irú ọjọ́ èní yìí kó ṣẹlẹ̀. Ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wùwà burúkú lẹ máa gba ṣéǹjì yín yíkáyíká. Tí mi bá ṣe kẹ́ pè mí bastard. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà, ilé ló ń kọ́ káàkiri, àwọn kan wà, mọ́tò ló rà kiri, àwọn kan wà, wọ́n ń fowó Yorùbá Nation fi ṣafẹ́ ayé ni. Ọtó 10 tí mo ní legit record wọn lọ́wọ́, tó jẹ́ pé Ìgbòho ló fi ń jẹun káàkiri. Ọlọ́run ti wá bá bàbá tiwa ṣe Sunday Igboho ṣe báyìí, wọ́n ti become a free man. Bó lẹ wá fẹ́ fojú sí tí bàbá ìbá dé Nàìjíríà? Ẹ̀yin ọmọ àlè, ọmọ ìrankíran, aláìjọbẹ̀rí tó ń jápo sáyà, Níbo lẹ fẹ́ fojú sí nísìnyí? Ẹ ti mọ̀ pé Ìgbòho máa ń dárí jiyàn. Ẹ ti mọ̀ pé Ìgbòho kò kí ń wọn kì í ṣẹni tí ó máa ń fi ibi sọ ibi. Ṣùgbọ́n ṣé ara ò ní tì yín? Ṣẹlẹ̀ rò pé tí Ìgbòho bá délé lè ní, ẹ̀yin ọmọ àlè tí ẹ dalẹ̀ nítorí owó tí ó tówó, nítorí owó rándanràndan, tẹ torí ẹ̀ tẹ tẹ̀lé olóṣèlú, ṣé ara ò ní tì yín láti lọ sọ́dọ̀ sí Sunday Ìgbòho báyìí? Nígbà tí bàbá wa bá délé finally, tí Yorùbá Nation ìbá tún bẹ̀rẹ̀ lórí pẹrẹwu, nọ́mbà kílẹ̀ máa wà? Àbí ṣe rò pé anybody yín ẹ lè l'access sí Chief Sunday Igboho mọ́ ni? Yorùbá bọ̀, wọ́n ní iná èsìsì ò gbọ́dọ̀ jóni lẹ́ẹ̀mejì. Ọ̀pọ̀lọpọ̀ text messages láti gbà lórí wípé bàbá tẹ bá délé kíníkan kìnìkan. Èmi sọ fún àwọn èèyàn wípé olúwa mi ò ń ṣọmọdé. Bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mọ̀ nǹkan tó ń ṣe. Gbogbo bí mo ṣe máa ń jáde, àwọn kan wọ́n kórìíra mi débi wípé wọ́n máa tiẹ̀ sọ́kò mi lójú ńgbà mí pé ṣé mi ìníṣẹ́ mi ni, tó fi jẹ́ pé ariwo la máa wá ń pa lójoojúmọ́. Ẹ̀yin ò mọ̀ wípé ẹni tí a bá ṣe lóore tí ó bá dúpẹ́, bí ìgbà tí ọlọ́ṣà, bí ìgbà tí ọ̀gárá ọlọ́ṣà tó bá kóni lẹ́rù lọ ni. Ta làwa ọmọ Yorùbá ò bá tẹ̀ bàtì? Ta làwa ọmọ Yorùbá ò bá takútì? Ta làwa ọmọ Yorùbá ò bá rọ̀gbà yíká tì? Ta làwa ọmọ Yorùbá ò bá rọ̀gbà yíká tí ó bá kí ń ṣe Chief Sunday Igboho, ẹni tó gba ẹ̀mí gbogbo wa là, ẹni tó lọ ń lò láti gbẹ̀mí gbogbo wa là, ẹni tó lọ ń lò láti jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n wà láyé, kó wà láàyè? Lóòótọ́ Ọlọ́run ni, ṣùgbọ́n èèyàn kan lọ́lọ́run máa lò. Ẹ mọye millions of alágbára tó wà ní Nàìjíríà, Ìgbòho nìkan ló dìde. Ọlọ́run á máa bẹ èèyàn tí ẹ̀ wò. Challenge time Ìgbòho ló wá tó kọjá yẹn, ṣùgbọ́n nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní òye bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ báyìí, wọ́n rí pé owó yọ mọ́, nǹkan kan ò yọ mọ́. The next thing tí ẹ wá rò pé lè ṣe ni wípé kẹ fi wọ́lẹ̀, kẹ tẹ̀lé àwọn olóṣèlú. Ó mà ṣe o. Once again, this is a double congratulation, double congratulation. Ọ̀la ní birthday bàbá wa Chief Sunday Igboho. Gbogbo àgbáyé, let us celebrate this man. Ẹ jẹ́ kí gbogbo social media míì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé yes, ẹnìkan ń ṣe nǹkan kan lè ní. Ẹ jẹ́ ká gbáradì fún òkú ìyá wa, òkú ìyá bàbá wa. Ẹ jẹ́ ká gbáradì fún. Láìpẹ́ láì jìnà, Ọlọ́run máa ṣèyanu. Ẹ jẹ́ ká rọ̀gbà yí bàbá mi ṣe Sunday Igboho ká o. Ẹ jẹ́ ká rí bàbá mi. Omi wà láàmú bàbá òun, bàbá òkun anybody sí anybody, ṣùgbọ́n ojúṣe àwa ọmọ Yorùbá ni a ní láti dúró tán. A ní láti jẹ́ kí bàbá yìí mọ̀ wípé ìfẹ́ àti tẹ́lẹ̀ ṣì wà níbẹ̀. Láìpẹ́ láì jìnà, ariwo ayọ̀ máa sọ fún Yorùbá Nation. Ẹ lọ kọ sílẹ̀. Láìpẹ́ láì jìnà, ariwo ayọ̀ ó máa sọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn bàbá yìí ṣiṣẹ́ kọjá kí Yorùbá Nation má bọ̀ sí. Òun lèmi fi ń sọ fún yín pé ọmọ kékeré obìnrin tí ó jẹ́ ìyàwó olóògbé tó ń sọ pé òun fẹ́ gba Yorùbá Nation fún yín, àbóhùn ti gbà á ni. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ kékeré obìnrin olóògbé yẹn, iṣẹ́ tó ń ṣe láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ ni wípé kó dá nǹkan rú, kó bà nǹkan jẹ́. Gbogbo yín lẹ ti mọ ọmọbìnrin kékeré tí mò ń sọ, ọmọbìnrin kékeré 2x2, gbogbo wa la mọ̀.
A ní dárúkọ ẹ̀, torí ta bá ń dárúkọ ẹ̀, à ń fún lápọ́nlé ni. Mo mọ̀ pé ìyá àti bàbá mi máa jẹ́ kí fídíò yìí trend dáadáa. So tá bá ti wá lọ ń dárúkọ ọmọ rọ́dọ̀rọ̀dọ̀ yẹn, a ti pọ́nlé nìyẹn. A nílà ti pọ́nlé rárá àti rárá. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní kí gbogbo àwọn ọmọ Yorùbá ká lọ fọkàn balẹ̀.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura wọn. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AP, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
A ní láti dúró ti bàbá wa Chief Sunday Igboho. Àwọn nìkan kọ́ ni wọ́n níṣẹ́ tó wà lẹ́yìn o, àwọn nìkan kọ́ o. Iṣẹ́ ti bẹ́lẹ̀ báyìí, àyà ti bẹ́lẹ̀, ó bẹ́ síṣẹ́ ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ mọ̀ pé àsìkò tá wà yìí, ariwo wa ó gbọ́dọ̀ yàtọ̀ sí ti tẹ́lẹ̀ wá. Nísìnyí báyìí, ariwo Ọlọ́run ti ṣe nǹkan tó fà á tí ariwo wa tún ṣe mọ níwọ̀n lẹ́jọ́ mẹ́ta yìí ni wípé torí one thing or the other. Nísìnyí báyìí, lálẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, àsíá Yorùbá Nation yẹlẹ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ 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 ni yóò máa fẹ́, àsíá Yorùbá Nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́, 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 àsíá Yorùbá Nation yẹyẹ lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹ jẹ́ ká gbárùkù tì tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àfi ká dúró tì wọ́n o. Àsìkò tí bàbá yìí tí wọ́n ní ìdíwá jù ní àsìkò yìí. A ní láti máa gbàdúrà fún wọn, a ní láti máa gbogbo ìrànlọ́wọ́ tí a bá lè ṣe, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe báyìí. Kìwọ́ jẹ́ pásítọ̀ ni, kìwọ́ jẹ́ àfáà ni, gbogbo nǹkan tó bá wùn kó jẹ́, àsìkò tó máa fi dúró ti bàbá wa rèé o. Gbogbo wa lè la mọ̀ pé bàbá wa ò ń ṣe lébi, wọn kì í ṣe I never shop, ṣùgbọ́n yínníyínní kẹ́ni lè ṣe mí ni o. Báwo lẹ ṣe wá lẹ́yìn wọn? Òun ni wípé àdúrà, kẹ máa support wọn spiritually, physically, financially, emotionally, gbogbo ọ̀nà tẹ bá lè fi support wọn, kẹ dúró ti bàbá yìí. Iṣẹ́ ti bẹ́lẹ̀ báyìí. Yes, iṣẹ́ ti bẹ́lẹ̀, àyà bẹ́lẹ̀, ó béèrè. Àwa mọ̀ pé ẹ̀yin èèyàn wa, ẹ̀ ní dójú tì wá, torí gbogbo yín kan lẹ fẹ́ Yorùbá Nation. Èmi sọ
Wàá tún máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba Ifa Akẹ́lú Master. Yorùbá Nation kì í ṣe OPC o, torí pé kí ni jágbajàgba ní orí ọ̀gẹ̀dẹ̀ yíya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lọ́dún ní.
Bá wa. A mọ̀ pé èèyàn wa, tẹ bá gbọ́ pé Chief Sunday Igboho dé Ìgbòho, kàwá mọ̀ pé Dúpẹ́ Onítìrí kẹ̀.
Tó bá yàn.
Ta ló jẹ́ Dúpẹ́ Onítìrí?
Torí pé kí ni?
Ṣọ̀gbọ́n apá bàtà pariwo lórí tiẹ̀.
No going back. Yorùbá nation never going back.
Àwa ọmọ ìlà Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà sí wa ṣe.
Yorùbá
Nation ní padà sẹ́yìn o. Ẹ máa pariwo congratulation. Òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ọmọ ọkọ̀ Fúlàní, Òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ewúrẹ́ mewúrẹ́ so, lágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ́ o, ìmùlẹ̀kùn lé. Nation, no nation, no nation, no nation, bàbá ló ní ẹ má sọ̀rọ̀ jù. Àwa ìyàwó Olúwa o, àti wá ní ìrọ̀bà torí Olúwa òun ní lékè òòlù, òṣì bàtà ní lékè òòlù. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làdàdà láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àpapá ń bẹ yẹ̀wò. Ìgbòho òòṣà o, òòṣà o, Ìgbòho òòṣà o, òòṣà o. Sọ́níwà lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dání, Ìgbòho òòṣà o. Ee, Máṣẹ́yà lẹ́tà dé mẹ́ta síbi. Bàbá lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ká máa lọ pé gbòógì ilẹ̀ ní ẹ̀ tó kó ìmọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní kó máa ṣe dé a ò ní bá nílé. Ìràwọ̀ Olúwa o. Àwọn ọmọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Àwọn aláwọ̀ Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀. Òdìgbà tó bá sọ wọn Yorùbá ò
Ẹsẹ̀ẹsẹ̀ ọ̀gá ọ̀gá ọ̀gá.
Àní ewúrẹ́ mewúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ́ o, ìmúlẹ̀kùn lé. Àní ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ lè ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bíi Professor Bánjí Akíntóyè, bàbá kẹpẹ́, Professor Bánjí Akíntóyè, àní kẹpẹ́, èèyàn yèyé Odúmáde, yèyé kúkú, màmá màmá lẹ̀jẹ̀, ẹyẹ onígorí ìtẹ́ kò ṣàìsàn láyé. Ìbà rẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá. Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa gbẹ̀yà. Freedom fighter na you be our own page. Mo kí ẹ sábẹ́lẹ̀, ìgbà rẹ ọ̀hún ṣe mi ò
Pẹ̀lú gbogbo àwọn
nínú ìràwọ̀ Oòduà.
Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so.
Alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. Ẹ̀yin ìyá àti bàbá wa, òun ni a ti gbọ́ yìí. Ẹ jẹ́ ká dúró ṣinṣin, no going back. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti ṣe kí ni, ó ti bẹ̀rẹ̀ lójú páálí báyìí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ má jẹ́ kí ẹnìkankan tọ̀ yín o. Ẹ má jẹ́ kẹ́nìkan máa convince yín. Àwọn tẹ́ẹ̀rí tó ń pariwo kẹ̀rí wọn máa tó dákẹ́, tó ń pè àwọn nǹkan tí wọ́n.
Ìrédé ìrédé fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Ilé wọlé ní bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy App. Ti kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́lẹ̀ yọ lẹ́nu. Àfàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yìí wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kòkó da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé ẹ̀kọ́ kó o sùn lọ? Lórí ẹ̀ ti wà. Nílò láti kọ́ ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀. Àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àdódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àdódùn ọlọ́ṣẹ́ wà. Àdódùn onípáúdà. Àdódùn oníkóró. Pẹ̀lú àdódùn tí A fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy App. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó dájú sí bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò ga rárá. Òdòdó dé African Remedy App. Àwọn làgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yọrantí.
Ẹ bá wa bo kó lọ fà, ẹ̀yin ìyá àgbòwò àti bàbá àgbòwò.